Báyé bá ń jáyé, bọ́run bá jọ̀run, bílẹ̀ bá jẹ́ ilẹ̀, bẹ́ẹ̀ni bá fọ̀hún, bọ́jọ́ bá ń fọ̀hún, bẹ́yẹ bá ń ké.
Sẹ̀lẹ̀ mi máa.
Olúwa àwọn ọmọ rẹ̀ dé láti gbóhùn ẹ̀bẹ̀ wa sókè. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Ó gbàdúrà kójò má ṣe rọ̀ fún ọdún 3 oṣù 6. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Ó sì tún gbàdúrà lẹ́ẹ̀kejì. Òjò rọ̀, ilẹ̀ sì méso wá. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Àdúrà ló ṣílẹ̀kùn àánú. Àdúrà ló ṣí Hánà nínú. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa. Àmín. Our Lord, we the children have come to bring all our requests before thee. Just as you have heard the prayers of Elijah, hearken unto our prayers. Those he prayed that the rain might not fall for complete 3 years and 6 months. Just as you have heard the prayers of Elijah, hearken unto our prayers. He offered prayers a second time. There was rain and the soil brought forth fruits. Just as you have heard the prayers of Elijah, hearken unto our prayers. Prayers open the door of mercy. Prayer also opened Hannah's womb. Just as you have heard the prayers of Elijah, hearken unto our prayers.